Irú ẹ̀sẹ̀ tó dáa jù báwọn náà, bàbá Tinubu, Ọlọ́run bá san yìí.
يرثني.
Ọmọ tí ó lè fún mi, owó ní mọ́tọ́rọ́.
ويرث من آل يعقوب.
Yóò tún wá jogún, kó tún wá lọ jogún náà délé Ànábì Yakuba. Wọ́n lè ṣe tó fi wí bẹ́ẹ̀ tó tún wá fi ní kó lọ jogún náà délé Ànábì Yakubu. Wọ́n ní bẹ́ẹ̀ ni gbogbo ọmọ méjèèjìlá tá Ànábì Yakubu bí, Ànábì Ọlọ́run ní gbogbo wọn. Ẹ wò gan, kí ló tún wá wí?
واجعله رب رضيا.
Ẹ̀yin àfa ẹ̀sìn dákẹ́. Wàjálì rọ́bì. Olúwa bá ń sọ ọmọ òun tí mo ní okùn mi bá ń ṣe ní rọ̀bì yà ọmọ tá a rí kínú máa dùn. Ẹ jọ̀wọ́ níbo wọ́n ti rí pàṣẹ sínú nínú. Àrídùnnú ọmọ ẹ̀wọ̀n kan. Gbogbo ntọ́nà ọgbà fún ìyàwó Khadija mi, ó ti gba tànàbí Ọlọ́run rẹ̀, ọwọ́ gba tìyàwó Khadija náà bẹ́ẹ̀. Níbo pàṣẹ dé tí mo gbé e à ń bẹ lábúlé ẹ̀dá àti wà ń bẹ̀ láti bábà sí wa lọ jẹ́ẹ́jẹ́. Bẹ́ẹ̀ ni mo ti yọ ọlọ́ọ̀kan wọn ó Sunday Dagboru dé. Àwọn mi ti bẹ́ àwọn tá a tún ṣe wáyé tá a sì ń gbádùn ara lọ bíbẹ̀ ti dí tó àwọn náà ń bẹ lẹ́yìn kí ní àwọn táwọn tẹ́lẹ̀ tí mọ wọn. Ó dé báyìí dé wọ́n sin wọlé ni mo ní yẹ a gbọ́dọ̀ kọ́kọ́ lo 30 minutes àbí ká sinmi náà máa dá wọn lóhùn. Mo ò fẹ́ kúrò náà gbàdá tún wọn káwọn ẹgbẹ́. Ó ní Ọlọ́run bá ń sọ ọmọ náà ní ọmọ tá a rí inú wa ó sì máa dùn, ọmọ àrídùnnú Pasuma ní nínú gbogbo olórin àrídùnnú náà báyìí lọ́lọ́. Kí ló tún wá wí?
يا زكريا.
Ẹ̀yin tẹ́ ẹjọ́ kò tó ká lè bàjẹ́ ìdàgbà ń bọ̀ wí gbogbo ẹ̀dá láwọn àwọn màláíkà ní yá Zakariya.
يا زكريا.
Ìwọ Zakariya. Ọmọ ọmọ náà ọ̀dà adùn ọ̀nù pẹ̀lú ọmọ kan ẹ̀rí adùn ọ̀nù pẹ̀lú ọmọ kan. Ọlọ́run wa ní lam naj'al lahu min qablu samiyya. Bàbá kékeré àyípadà wọlé ẹ̀ ní pínwó. Wọ́n lè ṣe tọ́lọ́run fi wá sọ ọmọ òun ní Yahaya. Ṣé Yahaya lọ́lọ́run fi yé àpò bíi Ìṣáwù ìyàwó Ànábì Zakariya?
Salatu wassalam.
Yàyà la fi yí àpò bí ẹ̀ kò lóyún rí. Àwa ni. Ní ẹjọ́ ẹ̀rùn ibi ẹ̀mẹ́ta mo fẹ́ kọ́ Ọlọ́run gbàdúrà. Kọ́dà ó lè máa lé rìrìrì ibi tí ò ti farabalẹ̀ gbogbo ẹ̀ lè má yà síbẹ̀ lọ́lẹ̀ sí pé kí lọ́nà ọ̀rá kẹ́sẹ̀ tì nínú pé yóò sì lọ fi jíjí lọ́mọ. Èyí tó wulẹ̀ wà máa tọ̀ ọ̀sọ́ lẹ̀ fẹ́ Ọlọ́run gbàdúrà wa. Ibi ìyọ̀gí á bí mo ti mọ̀ lọ́nà. Èwo náà wulẹ̀ parí ẹ sí ẹnu ọ̀tọ́ bá rò ó bẹ̀ náà lọ́lọ́run nídìí. Kí ló wí?
قال ربي أنى يكون لي غلام.
Ẹ wá wọ Ọlọ́run o. Àdúrà àgbà tó gbọ́ pé àápò ọlọ́mọ ọmọ náà máa jẹ́ yàyà. Ọ̀dà ó ní Ọlọ́run ọba mi o.
أنى يكون لي غلام.
Kó lọ mọ́ sí jẹ́ tèmi Zakariya.
وكانت امرأتي عاقرا.
Ìyàwó mi rèé àgàn ní ó ní mo sì wá bímọ.
وقد بلغت من الكبر عتيا.
Kábọ̀ bàgbé bẹ̀. Kọ́lá kàdáríkà kọ́lá rọ́bùkà huwa alayya hayyinun wa qad khalaqtuka min qablu wa lam taku shay'a.
قال كذلك ربك. قال كذلك ربك هو علي هين.
Wá ló bẹ̀. Ẹ wá wò gan. Ó ní bóòlù ọmọ kan ó sì wá jẹ́ tèmi. Àfàsọ̀ mẹ́wàá yìí. Ọlọ́run wá ní, àwọn màláíkà wá ní, Káàlà kàzálíkà níta wí fún ọ bọ́lọ́hún ti wí náà ń wọ́n béèrè kí bó lọ́mọ́ sì jẹ́ tiẹ̀. Huwa alayya hayyinun. Èmi ẹ sì sọ pé Allahu akbar. Huwa alayya hayyinun. Huwa nítorí wí fún ọ ní pé wọ́n fún ọlọ́mọ ni hayyinun. Ọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run púpọ̀. Wọ́n ní rọrùn bóyá. Ayé bẹ́ẹ̀ á àrùn ilé kakú wàtàlì jìmá. Agbára dàbí tí ó àdúgbò báyìí tí ò ní lọ́rẹ̀ mọ́. Èmi Ọlọ́run mo ní lọ́dọ̀.
قال كذلك ربك، قال كذلك ربك.
Farabalẹ̀, ó ti fẹ́ dàgbọ́ mọ́ lọ́wọ́. Qala kadhalika qala rabbuka huwa alayya hayyinun wa qad khalaqtuka min qablu wa lam taku shay'an. Ẹ̀mí ọ̀há kúrò àmọ́ owó rẹ̀ wá ní.
قال كذلك قال ربك هو علي هين.
Tó ọba tó farabalẹ̀, ó tún kéde kúkè. Farabalẹ̀, má rush. Ọ̀ya.
قال كذلك قال ربك هو علي هين.
Ọ̀ya yìí, ọ̀rọ̀ fẹ́mi Ọlọ́run. Kó o bímọ nísìnyí. Hayyinun. Ọ̀rọ̀ ọ̀hún fún mi gan. Wọ́n wá ní kí ló dé? Ó ní bí a ní arúgbó ilayka quwwatal jimaa. Ẹ̀rí quwwatal jimaa. Quwwatal jimaa. Èyí tó wulẹ̀ ń wá kíní kan ní strong kíní kan lọ́nà quwwatal jimaa. Agbára tí láì làgùn láì ló dúrọ́ọ̀gì wọ́n sàká farabalẹ̀ gbogbo tó nǹkan pé ìgbé wọn lágbára mọ́ egungun ti dọ̀lẹ́ àá. Ayé nà ọ̀rọ̀ fẹ́mi Ọlọ́run tí ó gbó wọn di àwọn obìnrin bó fún wọn lóúnjẹ kò dùn wọn bí wọ́n ti jókòó wù. Ọkùnrin tí ń ha omi ìdákun máa ha pẹ̀pẹ̀rẹ̀ síkásíká o ti fẹ́ dà bá ti àwọn yẹn kó lọ́dọ̀ wa a sì gbádùn ara wa látàárọ̀ gbà tó tí ìgbòmí dé. Lọ yìí lọ́hùn àwọn òkú wá ṣe tẹ̀lé wà lọ́dọ̀ wọn lẹ́yìn àwọn òkú kan gbọ́yìn ọ̀rọ̀ ọlọ́rọ̀ làwọn sọ bẹ́ẹ̀. Lọ pé báwo lè yùn ẹ mú mi sọ̀rọ̀ tẹ̀ ń sọ dáadáa.
قال كذلك قال ربك هو علي.
Jẹ́ nǹkan ké. Orí màá tó gbé wọn. Qala kadhalika qala rabbuka.
قال كذلك قال ربك.
Torí bọ́ọ̀rọ̀ ọ̀hún ní kọ́ọ́lá kọ́ọ́lá torí bọ́ọ̀rọ̀ ọ̀hún. Wọ́n kàn balẹ̀ ìwọ́n náà ó rí mi tó bá yá. Àwọn tẹ̀ dáadáa o. Àwọn obìnrin bẹ́ẹ̀ bá fún wọn bẹ́ẹ̀ fún wọn lóúnjẹ kò dùn wọn. Kọ́dé yìí tí ń bá ń tínrín tọ́rẹ̀ rẹ̀ bá bí pé ẹ ṣe màmá láṣílẹ̀ ẹ ní ọmọ ìyá mi ní òyì o èyí wọn kan tó ń bá ara gbà. Òun fún ní òun fún dáadáa nù. Àmọ́ báyìí pé òun fún lónìí oṣù yìí kanlẹ̀ òun fún ní nǹkan kan mọ́. Kọ́ máa wá tóbi kí ọba wá ní màmá ń bá sí tù ẹgbẹ́ ṣe bí aya tẹ́ ẹ̀yà náà wá lè kí n ṣe gbé fún olórí burúkú mo fẹ́ sílé gbogbo nǹkan tí nàìyàn fi lò náà fi ń sara kò sí ọdún síbẹ̀ alára kò mọ̀ ya mi ní ẹ̀rí kan. Máa lọ́ọ̀ ní wọ́n sàkà máa ṣe mọ́tà mọ́ ara rẹ̀ ó wà aláyé ayé náà ọlọ́run fẹ́mi Ọlọ́run bí a ní arúgbó ilé kakó wọ́tà jìmá bàbá gbọ́ gbogbo ọ̀sán gbọ́ jìmá ẹ̀yin náà máa kí ó ṣe jìmá ó fún ẹlòmí ṣẹ́gbọ́n kan máa wọ́n lárúbáwá pàṣọ́nù jìmá ó ti ẹ̀ tó kò sí ní jẹ́ agbádùn bàbá akọ nígbà náà àwọn aṣọ tèmi bá wọ̀ ọ̀bàlàǹsàgà kí ni ògbọ́n lè bọ́ ọ̀lágbára tèmi náà ọ̀bàlàǹsì àga ni. Abọ́rọ̀ yẹ yá méjì.
اللهم ارحم لأمنا خديجة.
Ọ̀ọ̀ ẹ̀ ń jọmọ́.
Àmín.
Allahumma arham li ummina Khadija.
خديجة.
Ọlọ́run báwa sàlékún kí àlékún jẹ fún ìyá wa Khadija ìyàwó ànábì. Ẹ̀yin tó bá lè pé torí jẹ́ ju wá inú ẹ̀ ṣe hámi kó ilẹ̀.
آمين.
Bẹ́ẹ̀ bá máa ṣe hámi àdúrà tá à ń tọrọ fún ìyá wọn. Wọ́n bẹ́ẹ̀ gbómi fún yín tẹ́ ẹ bá mú ẹ̀wọ̀n àràmù.
وزد
Farabalẹ̀ bá a bá ń ṣàdúrà fún ìyá wọn tẹ́ ẹ bá ṣe hámi bẹ́ẹ̀ bá igbó oúnjẹ lébẹ̀ bá jẹ́ ẹ̀jẹ̀ jífà. Ọlọ́run kọ́ kẹ́yà wa Khadija. Omi yẹn báyẹn nísìnyí halali ni.
وزد رحمته.
Ìwọ náà àwa bí ọ̀gbọ́n gbọ́ wa fàtà àdúgbò yìí. Òun là àfa wa tí wọ́n ṣáájú wa, àfa wa màgòdò ni wọ́n ń kélé ẹ̀kan wọn.
Karamakallah.
Èmi wàá tu fún yín, gbogbo ẹ̀ bàbá kélé ẹ̀kan ni. Àánú ìyá wa Khadija, Ọlọ́run jẹ́ ọmọ lékún. Ìkẹ́ ìyá wa Khadija, Ọlọ́run jẹ́ ọmọ lékún.
Wa'fu anha.
Àwọn ìjọ wa gẹ̀ẹ́jù sàbójúkò fún ìyá wa Khadija. Kò sí ọmọ ànábì Ádámà tí ó rìn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rẹ̀ ò ní mì. Kọ́dà àfa.
Karamakallah.
Àfa sẹ́wọ̀n bá pín sí mẹ́ta, àwọn kan náà wà àfa 419 làwọn.
Karamakallah.
Láàyè tí wọ́n nù. Àwọn kan ẹlẹ́ẹ̀kejì agérí ẹgẹ́sẹ̀ májè lọ́dọ̀ tí wa náà wọ́n gé ní odidi èèyàn tí wọ́n kún tán. À nítorí gbọ́jọ́ màlúù akáwágbé yá àwọn náà ṣe ń lù kan. Àmẹ́mi wá fẹ́ wo ẹjúwe fún mi, stéètì wo láyé ni wọn ò ti pààyàn, ni wọn ò ti gé yìí, ni wọn ò ti gé èèyàn sókà ẹ wo èèyàn tí ń bẹ lábẹ́ àjà.
Akramakallah.
Tí ìlẹ́lẹ̀ lákùn mọ́ bínú.
وتجاوز عن سيئاتها.
Àbàbọ̀ ẹtí tí ẹ bẹ̀ ní etí tí lọ́ọ̀ bẹ̀ tí àbàbọ̀ bínú. Lọ́dọ̀ tí wọn láwọn ṣe amẹ́nìkan àṣemọ́sínú.
Sha Allah.
Àti lọ kú ọ. A lọ kú ọ níbẹ̀ láti lọ yanjú yòókù. Irú eré àgbọ̀dọ̀ gbọ́ lọ́rin mọ́. Àṣemánu.
Sha Allah.
Tọ́lá àgbọ̀rí.
Wallahi.
Àkọ́kọ́ náà nì. Ẹ sì tún ní gbọ́mà.
Àmín.
Ìsí kanu ó di sí kejì.
Akramakallah.
Ìsí kẹta. Làwọn àfa pẹ̀lú àwọn alájà. Ọ̀sá ti yé yìí. Ọlọ́run ọba jẹ́ àfi gbogbo wa nígbà kìámọ̀. Wọ́n na àfa mi eré rẹ̀ ó sì dàrú. Ọmọ kéwú.
وتجاوز عن سيئاتها.
Ìwọ láwọn ìyá wa ìyàwó ànábì. Bá a mójú kó fún gbogbo àṣìṣe wọn.
فاقد الأم يبكي.
Ẹni ìyá rẹ̀ kú àbọ̀sàfẹ́kù yẹ́ ẹ̀ nínú ayé láàrin gbogbo àwọn ìyá. Yẹ kí yóò sunkún.
ويحزن.
Bí bá sunkún yóò bànú jẹ́.
وأنت تستهزئ بأمك.
Wọ́n sì ní ìyá láyé tásítà àzí òbí òmìnira ìwọ́n sì fi ìyá tiẹ̀ sí yẹ̀yẹ́. Gbogbo ẹ tó ní ìyá láyé tí ń jẹ tó dáa tí ìyá rẹ̀ ò jẹ tó dáa. Message. Ọlọ́run ní sọ fún yín èmi ọmọ Musa pé kò ní yẹ yín.
وأنت تستهزئ بأمك.
Irú aṣọ oníbẹ̀ lọ́rùn rẹ̀, èló wọn ta aṣọ tí wọ́n wọ̀? Èló wọn ta bàtà ẹsẹ̀ rẹ̀? Lọ́wọ́ ìyá rẹ̀ lé àbílábúlé, irú bàtà oníbẹ̀ lẹ́sẹ̀ ìyá rẹ̀. Owó sẹ́ni tí wọ́n gbé sọ́run ní sẹ́wọ́n ní bẹ̀ lọ́rùn ìyá rẹ̀ máa gbé àbí tó ló gbé sí. Ìyá tó lè kó lè lọ́dún kankan ọmọ rí wọn, ọ wà á lọ léyà nù ọ wà á wálé nínú ọdún náà, ọ wà á gbé báàgì kan kọ́rùn báyìí, ọ wà á wálé, á fún 20,000 máa padà rọ̀ lẹ́mọ́ mi. Ìyá yẹn ń gbà lọ́wọ́ ẹ̀ torí gbogbo wàhálà tó ń ṣe gbà tó ń bẹ nínú oyún, owó wàhálà tó ń ṣe gbà tó ń bí ọ tó wò nù. Ọ̀tọ́jú ìyá rẹ̀ wá lọ́rọ̀ lọ́rọ̀ ọjọ́ máa kírun mọ́, ọjọ́ igi tẹ̀tẹ́lẹ̀, ọjọ́ máa gbàwẹ̀ mọ́, ó jẹ́ ẹgbà. Àwọn nǹkan tẹ́ ẹ̀ fi ń ta yín ni ẹlòmíì ọ̀dá nǹkan wọn. Àwọn yọ ẹ̀mí omi ọ̀tẹ́ mi ò pọ́ ọmọ ọlọ́run o ìgbà rẹ̀ náà àwọn ọlọ́run tó ń ṣe àtàwọn fi gbà rẹ̀. Ó di inú sàárè tá a bá dapá bóde báyìí. Tá a jáwé ní tá a jáwé lọ́ta fi rò báyìí. Tí wọ́n dà lé tán, tí wọ́n bu ẹ̀pẹ̀ sí kálukú padà pé tán lọ́wọ́ sàforíjì tá a padà báyìí, ó ṣe àgbákò. Nobody, nobody. Àwọn màláíkà méjì kan lọ́gbọ̀gbọ́ rí wọ́n dénú. Nǹkan dénú ni títí di gbàdì kí a mọ̀ bó ti máa wá gbádùn ẹ̀rọ mi. Ẹ̀yin obìnrin àwẹ̀ tẹ́ ẹ jẹ ká tó gba Ramadan yìí jẹ́ ẹ̀sán. Ọlọ́run ló jẹ mọ́ ẹni tó mi jẹ́ nu omi ìkan jẹ mọ́ ẹni tó jẹ ọba dìkìrí ọ̀wà bọ́ wájú ìjọ àsàlátù ní nẹ́tíwáì. Alamasọ́lé pẹ̀lú àyẹ̀wò fún ọlọ́run tó yẹ. Ọjà àwọn àwẹ̀ ọ̀sán àlọ́jà alamasọ́lé kà máa kọ́lé.
La ilaha illallah.
Kọ́lé fún wa.
La ilaha illallah.
Àmọ́tò fún wa.
La ilaha illallah.
Ẹ lọ jí gbé.
لولا الماء وما سمكوا.
Ẹ lágbègbè ẹ̀tọ́ Mi wá ìkọjá ọlọ́mọ kó ní Allahu Akbar.
Allahu Akbar. Lawla al-ma'u.
Bí ẹ bá sọ náà omi.
Wa ma samaku.
Kí lè bá máa pèlè ẹja?
Walawla dawu wa ma basaru.
Bí ẹ bá sọ náà mọ́lẹ̀, bí ẹ bá sọ náà mọ́lẹ̀, kí lè máa pè lójú? Ìmọ́lẹ̀ la fi ń wo báyìí nìyẹn. Bàbá wo sàmì sà á wo ta.
Wa mal insanu.
Ẹ̀yin àbá, wọ́n lọ́wọ́ lọ́la áàkì, wọ́n lọ́wọ́ lọ́la áàkì. Bí ẹ bá sọ náà làákàyè.
Wa mal insanu.
Kí ni máa jẹ́ èèyàn? Nítorí ẹ dákẹ́ jẹ́ báyìí nísìnyí làákàyè. Pé á kò sí wá sí ọ. Làákàyè nù. Àwọn tó a gbé pàtó ní kọ̀rí ẹ̀ mọ̀ ọdún ni. Bá ní ojú máa ń tì mí ní káyé ọ́. Àwọn àti mọ̀lá Yàzálì, wọ́n ní ojú tí wọ́n ìwọ lójú. Àwọn á ní ọlọ́fẹ́ àdàrà ọba ṣe bí ìgbà wọn tí wọ́n pèsè ìka ẹ̀. Lọ́wọ́ ò ní owó.
Yéè.
Ẹ jẹ́ wọ́n ṣe kiri ẹ̀ka gbowó báyìí.
Àti débi Yorùbá gbà, àṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni.
Ọlọ́wọ́ jọ bí a.